Òkè tó máa lọ. Ọmọdé burúkú ó bojú wẹ̀.
Ojú wẹ̀.
Ògbọ́kọ́ lolúpẹ̀rẹ̀ pààyàn. Ọ̀tá fasókè yìí ló borí. Ọlọ́ọ̀ba tó bá ṣe bí bóyá èèyàn rí wọn, ọlọ́ọ̀ba rí gbogbo wọn. Ṣé rí gbogbo wọn lápapọ̀? Ọlọ́ọ̀ba rí gbogbo wọn. Tó bá wù wọ́n mọ́, ó pẹ́ mo ti máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ pé tó bá wù wọ́n kán jẹ́ kán rí justice fún ọmọ yìí. Tó bá wù wọ́n kán má jẹ́ kán rí justice fún. Eléyìí tó bá ti wù bàbá Mohbad àti ìyá Mohbad àti Wùmí àtàdúrà àti Blessing nìkan fòkú Mohbad ṣe bẹ̀tì, ó dìgbẹ̀yìn ọ̀sẹ̀ kọ́lọ̀ umbrella tó mọ̀ pé ẹrù ló ń rù. Ó dẹ̀ dìgbẹ̀yìn kó ló padà kó tó mọ̀, kó tó máa fi kábàámọ̀ hánú ńgbà tí gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ bá ti ṣán kó fi sílẹ̀ lọ. Ní òwe Yorùbá, wọ́n ní kò sẹ́ni tó bá àwúrè rí mọ̀mọ́. Kò sẹ́ni tó bá àwúrè rí mọ̀mọ́. Ìtumọ̀ òwe yẹn ni pé bó pẹ́ bóyá, oníkálukú wa tá a sì gbé justice dání, tá a fẹ́ fún tò tá a fẹ́ yí wa síta lẹ́yìn mọ́là tó jẹ gòrò, gbogbo wa máa kẹ́yìn wa wọlé. Ìyá Mohbad àti bàbá Mohbad ló ní ìyá wọn, ara oníyà wọn nìyá wọn wà. Ẹkún ayérayé ni. Àwọn bá àgbọ̀ pa òkú Mohbad, kájọ pamọ́lẹ̀, kájọ fi dínàdúrà láyé ara wọn, kájọ fi ṣe ṣẹ́ńgbà bàtà láyé ara wọn. Ẹgbà mí nígbà òjò, kèmí náà gbà ẹ́ nígbà òrùn, kájọ fi ṣe fúnra wọn. Ẹkún ayérayé ni bàbá yá wùdá lọ́kọ. Àwọn kò sọ́jọ́ tá lè bí ọmọ tó tó Mohbad nílé ayé wọn. Ìtumọ̀ tí mo fi sọ pé ẹkún ayérayé ni fún wọn ni pé ókè Davido báyìí ó ń ṣe yàfùyàfù kiri, kò sí gbàtà bá ti rí Davido tó kọrin kiri, ọgbẹ́ inú ló máa, ọgbẹ́ ọkàn ló máa gbé fún wọn. Tí Naira Marley bá kọrin kiri, ọgbẹ́ ọkàn ló máa jẹ́ fún wọn. Táwọn ọ̀rẹ́ Mohbad, irú iṣẹ́ ìkejì bá nìna ló jẹ́ àti Sinoliski àti kí lorúkọ ọ̀rẹ́ ẹ̀ gangan?
Bella.
Ọ̀rẹ́ ẹ̀ lè Bella Shmurda àbí mèmélé tán ló jẹ́. Tí gbogbo wọn yẹn bá ti kọrin kiri, tí bàbá Mohbad àti ìyá Mohbad rí wọn, ìbànújẹ́ ayérayé ni fún wọn. Ìbá kọ́kọ́ mọ̀ pé iṣẹ́ kan ti pọ̀, iṣẹ́ kan ti pọ̀ sí kúrò nínú ayé wọn. Wọ́n ṣe wà yẹn, iṣẹ́ kan ti pọ̀ sí kúrò nígbèsí ayé wọn. Iṣẹ́ tó dẹ̀ pọ̀ sí yẹn kúrò lára wọn, iṣẹ́ tó lágbára ni. Bẹ́ẹ̀ ni òun lọ̀rọ̀ Mohbad. Gbogbo ilé kákàtẹ́ ṣòṣì kiri bẹ́ẹ̀ lórí ìsòyí, kákàtẹ́ lọ sìnkú ọmọ lọ́mọ, ká lọ sìnkú ọmọ lọ́mọ. Ọ̀rọ̀ DNA test, eléyìí tó ju DNA test, wọ́n fojú ọba lùpọ̀ ẹ̀wọ̀n dá sí. Ọ̀rọ̀ DNA test náà gbé tó kiri, wọn gbọ́rọ̀ ṣe bá ṣe máa rí justice fún ọmọ wọn, kò mọ múlàyà wọn. Àtàwọn àti DNA test wọn lọ́ máa jẹ́ kó ṣòfò náà jọ máa ti pè gbẹ̀yìn ayé wọn. Òfò ọ̀nà mẹ́ta náà máa jẹ gbẹ̀yìn. Lẹ́yìn ìgbà tí bàbá àti ìyá Mohbad tó lù sí Mohbad báyìí, á tún lù sí ogún Mohbad. Ẹ̀yìn ìgbà yẹn, wọ́n á tún bọ́ máa lè, wọ́n á tún pè bọ́ lábẹ́. Ó jẹ́ òfò ọ̀nà mẹ́ta. Wùmí á wá fọmọ àlè, á wá fi claim property ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ kìí ṣòfò ọ̀nà mẹ́ta ló ṣe bàbá Mohbad àti ìyá Mohbad ní lọ báyìí. Ọ̀rọ̀ àdúrà ní tiẹ̀, kò síbi kankan tó ní lọ. Bó lọ, a mọ̀ pé kò sí nǹkan tọ́lọ̀ ò lè ṣe. Gbogbo nǹkan tá à ń pa gbogbo tá à ń yẹ ẹ báyìí, Ọlọ́run ti mọ bí tọ̀rọ̀ ó ti mọ bí tó máa wó sí. Tá a bá máa rí justice fún Mohbad, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti mọ̀, Ọlọ́run dẹ̀ ti mọ ọ̀nà tá a máa gbà rí justice fún. Bẹ̀tà àwa sábà ń gbàyànjú ni. Bí bàdúrà bó sá lọ, kọ́ máa rírú ẹ̀ rí. Ẹsẹ̀ tó fi sá lọ yẹn náà ló tún máa fi sá padà wálé. Nǹkan tó kì í jẹ́ kán ṣe é, okùn àjọbí máa fà á ni. Okùn àjọbí, because òun ló Mohbad ló fọmú sílẹ̀ káàdúrà gbé inú òògùn kan náà lè jọ sùn. Okùn àjọbí yẹn á máa fà á, ó dẹ̀ máa ṣiṣẹ́ ṣiṣẹ́ ní. Ẹ jọ̀ọ́ Aláàjì, mo fẹ́ bèrè, ṣẹ́tẹ̀ ti treat, ẹ ti treat Tó lòun lòun pa Mohbad, òun lòun gba abẹ́rẹ́ fún.
Ah, ṣé ó fẹnu ara ẹ̀ sọ ni mà?
Ah, ṣebí mo ṣẹ̀jẹ̀ sí ní ẹ̀ dábọ̀sì mo ẹ̀ dábọ̀sì Kàrímọ́ mọ̀ ní.
A máa gbé yẹ̀wò.
Ó lóun lòún pa.
Ah, ó lòun lòun pa, ó lòun lòun gba abẹ́rẹ́ ikú fún Mohbad, ó lòun dẹ̀ máa pa Wùmí bí ṣe tó ṣe pa Mohbad. Ah, ṣé ẹ̀ dábọ̀sì ẹ̀ mọ̀ ní?
A máa gbé yẹ̀wò.
A máa gbé yẹ̀wò mọ́, ẹ bá wọ̀rí. A máa tún jókòó tí a máa tún tún gbọ́.
Ọmọ kékeré gan dábọ̀sì yẹn, ó dábọ̀sì yẹn ẹ Kàrímọ́ mọ̀.
A máa tún gbé yẹ̀wò, a máa tún gbọ́.
Lọ́rọ̀ tí DNA kò ṣe DNA, ẹ wọ́ ẹ má àwọn bọ́rí DNA ṣe bọ́ọ̀rí ṣe kò sílè tó kàn wá. Wàhálà tí wọ́n nìyẹn. Torí kò mi mọ nǹkan tó kàn dùn nínú ẹlẹ́wọ̀n wọn táwọn aago. Kí náà wá jọ́sẹ̀, kí náà wá DNA test gan sí gan kiri náà. Tí ò bá ṣe olè ògún kòkòrò, olè ògún kòkòrò tó ń bá wọn jà. Wọ́n ní ká wá justice fọ́mọ yín, gbogbo yín bá ẹdọ lóògùn sínú ilé, ẹdọdí ẹdọdí, ẹ sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ adá yín lẹ́jọ́. Ẹ̀yin méjèèjì tó ṣọlọ́pàá Mohbad wá sílé ayé bẹ́ẹ̀ ṣe fàyè Mohbad polúkúrú muṣu lójú ayé ẹ̀, ẹ̀yìn ẹ̀tẹ́ tó fi ń polúkúrú muṣu yìí. Ẹ wò, ọ̀rọ̀ adá yín lẹ́jọ́, ayé gan máa dá yín lẹ́jọ́, àtẹ̀yìn gbogbo tẹ́tẹ́ rọ̀ mọ́ gbogbo ẹ̀yin tẹ́tẹ́ jọ fa òkè kan wá sílé ayé. Àdúrà ni mò ń bá sọ̀rọ̀ àti Blessing o, tó jẹ́ pé òkú kan ní gbogbo yín jọ fà wálé ayé ní gbogbo ọ̀rọ̀ ìṣojú yín tẹ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Ọ̀run máa dá gbogbo yín lẹ́jọ́ ni. Ìyá àbúrò ìyá Mohbad bá kò lè sọ pé òun ò mọ ikú tó pa Mohbad. Gbogbo wọn dẹ́gbẹ́nu wọn dákẹ́, wọ́n sọkùn mẹ́nu wọn, wọn sọ̀rọ̀. Gbogbo yín lẹ́jọ́ máa fẹ́ra gbẹgbẹ Ọlọ́run. Gbogbo yín aláìjẹ́ máa bèèrè bọ̀. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣeun.
Ìṣèjọba lè dàlàjì lákọ̀ọ́kọ́ kí n fi òtẹ̀tẹ̀ nǹkan tí Èkìtì sọ. Voice Kàrímọ́ tí Èkìtì sọ, òótọ́ ló sọ. But ọlọ́mọ jẹ́ kí ẹ̀fún fúnyàn. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó sọ tán ní àwọn camp Wùnmí ni wọ́n pè sákìyèsí. Ó wá tún ìsọ̀rọ̀ yẹn pé òun fi mú wọn kàn.
Ṣé èèyàn máa fi mo dákú? Ẹ máa gbọ́, wọ́n ní àwọn ọba lọ rob níbì kan. Ó wá announce ẹ̀ síta wípé ìkan nínú àwọn amrọ̀bà tó lọ fọ́ báǹkì yẹn nìwọ náà o. Ó wá sọ tán, ó wá lọ fi ṣeré ni.
Ṣeré.
Ó sọ, ó ní òun lòun gún Mohbad lábẹ́rẹ́ pa.
Ẹ
Pé òun lòun gún, òun lòun gún náà nìyẹn, kò sí kọ́tẹ́ ní bọ́dì lè ṣe sí. So he said it. That is ìyẹn bygone nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ DNA, ọ̀yọ́ DNA, Aláàjì, láti ilẹ̀ mo sọ fún yín pé ikú tó pa Mohbad nínú ilé yẹn, 100% ikú yẹn, just 30 or 20% ni òun mọ̀ pa ẹ̀. Ṣe ní 70 to 80% ó attach mọ́ àdúrà. And tẹ bá wo ọ̀rọ̀ yìí láti tẹ bá fi kápá ti narrative ẹ bàbá rẹ̀ kọ́kọ́ fún wa kápá tiẹ̀, tẹ bá fojú inú wo ọ̀rọ̀ yìí, ẹ rí pé hello.
Àgbọ̀yìn, àgbọ̀yìn.
Ẹ rí pé ọjọ́ Monday tí Mohbad ti kú, ọjọ́ yẹn náà ni bàbá Mohbad àti Mohbad ti gbọ́, lọ́ ti mọ̀ sọ́rọ̀ yẹn, lọ́ ti rí òkú ọmọ yẹn lójú. Gbogbo wọn wá alternative ló fi di Tuesday yẹn. Kí lè ló mú òkú yẹn di Tuesday nílé ni pé ọ̀rọ̀ yẹn ṣí mú àdúrà lórí ju Wùmí lọ. Tó bá yẹ pé lóòrùn ọjọ́ yẹn tí wọ́n jáde pé kí dírẹ́bà gbé àwọn lọ, ṣé wọn kọ́ àwọn mẹ́ta ló jáde lọ ní kí dírẹ́bà gbé àwọn lọ sí pharmacy kọ́ lọ rò. Kí wọ́n tó dé, wọ́n ti move body Mohbad kúrò nulẹ̀. Wọ́n wá lọ, ṣé wọn pé Ìkòròdú àbíbó lọ́wọ́ igbó pọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá lọ drop òkú Mohbad sínú igbó kan. So wọ́n wá sọ pé àwọn ń bọ̀ láti show wọ́n cross àwọn unknown gunmen, àbọ̀wọ̀n frat kan, àbọ̀wọ̀n confraternity kan, wọ́n dẹ̀ gbé Mohbad lọ.
Sọ fún Aláàjì.
So ibẹ̀ ni everybody tí wọ́n máa fa ṣe findings nínú wọn náà ló máa lọ rí òkú yẹn nu gbó tó máa ta ọlọ́pàá lónìí pé àwọn rí kiri kan nu gbó. So that's their initial plan. Kò gbọ́ àkọ́kọ́.
Plan. For nígbà tó Ọlọ́run máa mú wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n ti gé tí driver lọ. Kò gbọ́ kankan lálẹ́ ọjọ́ yẹn. Ó fi ní òkè pọnú mọ́tò òun ò lè gbé mọ́tò yẹn jáde. Now ilẹ̀ wa mọ́. Tó bá yẹ pé lóòótọ́ Mohbad was alive and healthy gẹ́gẹ́ bí narrative tí gbogbo wọn fún wa. Nígbà tí ilẹ̀ mọ́, aago 6 lù, aago 7 lù, aago 8 lù, aago 9 lù, kò sẹ́ni bọ́dì tó jáde síta. Síbẹ̀ lọ́nà oorun sóò yẹn dùn tó ní. Nígbà tó wá di tó 10, Wùmí wá yọjú lókè. Ó wá rí dírẹ́fà, wọ́n sọ fún dírẹ́fà pé àwọn ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ ni. Now, ṣèbí Mohbad ni ó wà láì gbogbo ìgbà yẹn. Mohbad ló fọ́ gíláàsì mọ́tò. Wáyé tí wọ́n ní kí dírẹ́fà máa bọ̀ ọ́nú ilé kó wá bá Mohbad kó wá ṣàlàyé Ó ti fẹ́ tún mọ́tò ọ̀ kí Mohbad jáde wá bá dírẹ́fà ta pé àwọn ọ̀gbẹ́ni wá, ó yá, jẹ́ kí n wẹ̀ ká máa lọ bí tó ti máa tún mọ́tò ẹ̀ ṣe.
Wá ṣàlàyé.
Gbogbo yẹn kò sí ń bẹ̀. Now, ká wá padà wá sórí DNA. Ṣé rí bàbá báyìí ti rí pé gbogbo public ti get game tó ń play ní pé gbogbo àmọ̀ pé negative ni DNA, but a ti rí inú game tó ń play pé wọ́n máa gbọ́dọ̀ sọ fún wa pé positive nítorí ìdí kan àbí kejì. Wọ́n ní pé wọ́n public ti já, wọ́n ti gbọ́ ọgbọ́n táwọn fẹ́ ṣe. Òun náà tó fi wá pawódà tí wọ́n tú àwo ṣe. Kí dẹ̀ ni àwo tí wọ́n padà tí wọ́n tún ṣe ojú pé wọ́n wá jókòó round table. Now, a fẹ́ announce positive mọ́ because public ti já, public ti gbọ́n. Now, kí la lè ṣe? Sanṣítù withdraw. Nígbà Sanṣítù bá withdraw kó nu case DNA, wọ́n máa wá deliberate lọ́ọ̀yà tó máa lọ present kìíní in court. Orí deliberation yìí la máa wà títí títí 2026 àtúndí àtúlọ. As at this moment, kò sí platform tó fẹ́ donate fún bàbá Mohbad mọ́ fún lọ́ọ̀yà. Wọ́n mọ̀ yẹn. Ibẹ̀ náà lọ́dọ̀ máa dúró lórí pé àwọn sì need lawyer, not just ordinary lawyer. So láyé tó mọ̀ pé àwọn public kò wọ́n ready àti finance anything concerning that DNA anymore, more especially lórí lawyer. So orí ẹ̀ lọ́mọ wa dúró de àwa lọ́yà, ààrin lọ́yà, àwa lọ́yà, ààrin lọ́yà, títí òkú ọmọ yẹn á fi di skeleton bí tó wà. That is number one. Number two, orí àwa lọ́yà, ààrin lọ́yà yẹn ní orí DNA máa fi ẹgbẹ́ ṣe máa rí gbé gbígbé máa rí gbé. So tactics tí wọ́n mú wá nìyí. And wọ́n ẹnìkan igi kan òdè lè dágbó ṣe àjọmọ́ bàbá Mohbad, ìyá Mohbad, Wunmi and their groups. Ọ̀rọ̀ yẹn ti wáyé. So bàbá Mohbad ọmọ nǹkan tó ń ṣe. Ṣàṣìkò tó withdraw kì í ṣe pé bóyá kò mọ̀ nǹkan tó ń ṣe, ó mọ̀. Gbogbo wọn ṣiṣẹ́ hand to hand ní. Now ẹ ti gbà yìí wò, bàbá wa fún wa ní èrè jẹ ti pẹ́pẹ́ pé àwọn ò lásẹ̀sì sí àdúrà, but mú ìwà tó pè ní àbúrò àwọn àbẹ̀gbọ́n tó wà ní Amẹ́ríkà àbí UK dẹ̀ ni ibi tí àdúrà àti ìyá Mohbad ń gbé. Mú ìwà ń bá ẹni tó ápọ̀ wọn sọ̀rọ̀, which is Bíọ́dún Làwà. Wọ́n tó ń sọ̀rọ̀ day in, day out. Wọ́n ń gba information látọ̀ ẹnu Bíọ́dún Làwà. Gbogbo information tí Yomi Fabiyi bá ń, gbogbo nǹkan Yomi Fabiyi bá ń ṣe underground ìgbà yẹn, Bíọ́dún Làwà fojú jọ ẹ, ó fojú jọ ọ̀rẹ́ sí Yomi Fabiyi. Ìwọ́n bá àṣírí CCTV camera, Bíọ́dún Làwà mọ, ó mọ bí a bí 40% ń bẹ̀ kí Yomi Fabiyi tó kó tó kánná pé this girl was a traitor. The same Bíọ́dún Làwà yẹn ní Fámúyìwá àti Bàbáàdì lò láti bà CCTV yẹn jẹ́ mọ́ Yomi Fabiyi lọ́wọ́. Ẹ̀jẹ̀ ní bàbá bá jẹ́ Fábíyì àbí ẹ̀ ọ̀ tó wà ní UK, Amẹ́ríkà yìí, kí ló ń pè Fámúyìwá, ṣó máa sọ pé òun á bá irú likes of Bíọ́dún Làwà yẹn sọ̀rọ̀ kí bàbá Mohbad máa mọ̀ sí? So Báyìí tí wọ́n ti ń pìlè wa bọ̀ tipẹ́ tipẹ́, òun ló fi ti gbogbo ẹ̀ sọ́dọ̀ Fámúyìwá. Fámúyìwá ni o, Fámúyìwá ni o. So àwọn wọ́n mú back seat, so Fámúyìwá yẹn ló ń gbá front. Ẹ̀yin lè wọ ẹ̀yin tẹ́ fi the power of Anthony láti di wọ́n àtọmọ yìí ti kú títí nípa ṣe sọ̀rọ̀ yìí, Fámúyìwá ò tẹ Nàìjíríà ẹ̀kan báyìí. Aláàjì, mo ti rí inú àwọn ìyá yìí tó wà ní abroad nígbà tá a ṣe rò pé coroner inquest máa mú nǹkan gidi jáde wá. Màmá yẹn àgbàlagbà ní, all the way from UK wọ́n wá attend coroner court. Bí ọ̀rọ̀ ẹ ṣe ká àwọn abiyamọ lára sí ará àta nìyẹn o, tí wọ́n ti ẹ̀ mọ ẹmí tó ṣùn bá dì rárá. Ẹ wá wò wọ́n tó gbéra ẹ ní àbúrò bàbá olóògbé àbí ẹ̀gbọ́n bàbá olóògbé tó jẹ wà ní Amẹ́ríkà àbí UK ló wà láti dé wọn àtọmọ ẹ ti ṣaláṣi títí di èyí tá à ń sọ̀rọ̀ yìí. Fámúyìwá ò tẹ Nàìjíríà lórí ẹ̀rọ case ọmọ yẹn, ẹ̀jẹ̀ fi ṣe power of attorney. Kí láṣọ láti gan pé Fámúyìwá yẹn gan ó release mọ́ bàbá Mohbad. Kí láṣọ láti pé kì í ṣe pé láàárín àwọn public yẹn náà ti pé ọtọ́ ti jẹkúrú jẹrá náà ti form family àpàpàǹdodo, relative àpàpàǹdodo. So kíni tí wọ́n wá láti ilẹ̀ but ọlá pé gbogbo wa ti wà carried away lórí narrative tí wọ́n bá yẹn kọ́kọ́ gbé wá fún wa, àwọn pé àwọn ọlọ́mọ ẹ̀ kú pẹ̀lú ojú àánú tó ń ṣe ń gbà yẹn, ó ti jẹ́ kí gbogbo wa fall sọ́wọ́ ẹ̀. 9 minutes lójú everybody ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní là. Jẹ́rí díẹ̀ nìyẹn, kò sí kankan bẹ́ẹ̀, apá pín ni alikídẹ̀ lápá pín yẹn. Aláàjì, mo ti sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, tàbí ń bá òjò kí n gbà ẹ́ nígbà ẹ̀rùn ni. Ẹ ti mọ̀ pé níyàmù yìí, ọmọ yín kọ́ ló ní. Láàárín èmi àti yín ló ti sure 100%. Àwọn public wọ́n sì ṣe 50-50 bẹ́ẹ̀ ní àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n láàárín bàbá Mohbad àti Wùnmí àti ìyá Mohbad àtàdúrà, wọ́n mọ̀ pé ọmọ yẹn kì í ṣe ọmọ Mohbad. Tí a lè fi bọ̀ ẹ́ láṣìírí tí ààfin ní tú ẹ sí òwò ní gbangba ni pé ẹ jẹ́ ká máa parabolate lọ́rọ̀ díẹ̀ nìyẹn, ká bọ̀ ẹ́ láṣìírí kẹ̀yìnwó náà má làwọn síta lórí nǹkan tí mo àdúrà mọ̀ nípa ikú ẹ̀gbọ́n yìí. Èyí tó fi ṣe nìyẹn. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Then nígbà tí wọ́n ní ó gbé ẹjọ́ lọ sí Àbújá, àlàyé tẹ bá rántí, kí ni mo sọ fún yín? Mo ní ẹgbẹ́ tó kun, mo ní ẹran bọ̀ yìí, bàbá tó wà lórí seat ni. Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ ni ó ní ọwọ́ alágbára nínú ní case Mohbad lọ́wọ́ alágbára nínú. Mo lábùjá tó mú ẹjọ́ yìí lọ, mo ní is no no. The same thing ta experience ní Èkó bíbá ẹ̀ náà la máa padà experience l'Àbújá, nítorí pé kò síbi tó ọlọ́jẹ ọwọ́ ọlọ́jẹrin wọn ò tó. Now ẹ wo Dàmọ́lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jáde, ó bẹ̀rẹ̀ sí rubbish Yomi Fabiyi. Òun ò gbọ́ statement kankan o, òun ò sí kankan. Ẹni mọ̀ kí mo sọ fún yín jọ́ tí mọ́mí wa kan pè pé Àdúrà is in detention, Dàmọ́lá is in detention, Dàmọ́lá tí wọ́n ti ó ti wà fún questioning, Dàmọ́lá ti put in àwọn statement kọ̀ọ̀kan tó wúlò. Ṣé mo kí mo sọ́jọ́ yẹn, mo mú àkàwé Yèyé Kúdí jáde. Mo nígbà tí Yèyé Kúdí àti Bossman tí wọ́n lọ interview Spending ní prison, ó ṣe mọ̀ kí wọ́n jáde wá fún ẹ pé Spending ti spill out so many things tí ó fi hàn pé lóòótọ́ Wùnmí mọ̀ ń pa kú Mohbad. Now, ẹ bá rántí, mo sọ fún mi program tó yẹ pé Aláàjì, wáì tí ẹ sọ fún Bossman àti Yèyé Kúdí pé gbogbo nǹkan tí Spending sọ fún wọn jọ yẹn o, kí wọ́n fọ́gbà ayán kan, kí everybody ti gbọ́ sí, so kò ní sí pé wọ́n ń ta ọ̀pọ̀ nǹkan kan mọ́, because mo mọ bí Nigerian police bí wọ́n ṣe operate. Àìní náà, àwọn ọ̀rọ̀ kan wà ẹ máa ń wà sensitive. Ìyẹn nílùú tí òfin ti work. Ṣé ló kàn máa dùn mí pé àwọn màmá wa, àwọn bàbá wa tó wà ní diaspora, life tí wọ́n live diaspora yẹn, wọ́n sì rò pé bí gbogbo nǹkan ṣe máa ń work ní gbogbo àgbáyé nìyẹn. Wọ́n mọ̀ pé Nàìjíríà gíràn kọjá, be careful. Alájí kúrò bá rìn Nàìjíríà kó máa fọwọ́ dọ́gbọ́n di ọrùn ẹ̀ mú ni. Ọ̀nà yìí orílẹ̀ kú lọ́rùn láìmọ̀ ti kọjá pé ẹ̀kíní kan. Kò sí ìwọ̀n tó ń jẹ́ pé ọlọ́pàá gba statement lẹ́nu ọ̀daràn wípé ẹ keep ẹ̀ secret.
Fílẹ̀ kó máa lọ, kò sí ọ̀kan bẹ́ẹ̀ mọ́. Òun ló wà, òun ló ṣẹlẹ̀ sí Dàmọ́lá. Ṣé ní nǹkan tí Dàmọ́lá padà wà á sọ síta? Lóòótọ́, èmi mọ̀ nínú ọkàn mi pé Dàmọ́lá spill out so many things l'Abuja, but higher authority kan tó ju wá again. Ó sọ fún ọ pé báwọn kan tọ́mọ yẹn ti sọ yẹn o, ó yá, ẹ parẹ́, ẹ delete ẹ̀. Dàmọ́lá, ó yá, pàlọ́ síta with confidence, lọ máa sọ fún wọn pé Yomi Fabiyi is a scammer, òun ò kọ̀ọ̀kan lẹ̀, wọn ò tọ́jú ẹ, kò sí ẹni record, pé kí Yomi Fabiyi lọ mú record yẹn wá. Bí Nàìjíríà ṣe ń pílè nìyẹn, alájẹ àwa mọ̀. So ó máa ń dùn mí tó yẹn bá ń pè pé gbogbo nǹkan ni wọ́n máa ń sọ síta. Nàìjíríà ò work bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí àrùn ni, òmí kí n pa ẹ́, pariwo mi síta kí n fi ẹ́ lẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn o. Tọ́wọ́n lọ sọ pé ẹ ẹ dìbò ọ̀rọ̀ kan fún court Nàìjà, ó ti lọ.
Ó ti lọ.
So ẹ wo bí wọ́n ṣe lo Dàmọ́lá náà nísìnyí against Yomi Fabiyi. Now àwa mọbi tí àfẹ́yà sí, bóyá Dàmọ́lá ló ń sọ òótọ́ ọ̀rọ̀ ni o, bóyá Yomi Fabiyi ló ń sọ òótọ́ ọ̀rọ̀ ni o, àmọ́ Peter bí, because Dàmọ́lá ti wá nísìnyí, ó ti sọ narrative tiẹ̀, Yomi Fabiyi ti give wa narrative tọ́jú ẹ̀, ó wá yàtọ̀ gédéǹgbé síra wọn. Now spending tán ní àwọn ẹlòmíì tí wàá gbé, kí lẹ ti gbọ́ nípa spending nísìn lọ́gbà tó ti gbé? Àwọn tó ń gbé, tí wọ́n rí fi lára wọn, kí ni purpose tí wọ́n fi gbé spending? Ṣé kí ìgbé wọn mọ̀ pé spending kó lè lágbo pé fún àwọn ọmọ rẹ̀ tọ́jú ẹ̀ síbi kan pé kí wọ́n má tún from right source kọ́ má tún wá gbé? So ṣé ní ọjọ́ yìí, if I will say it pẹ̀lú judgement tọ̀dọ̀ mi, pẹ̀lú bí Nàìjíríà ṣe rí yìí, kò sí nǹkan tó ń jẹ́ justice for Mohbad mọ́. From Aloba family, wọ́n ti bà case yẹn jẹ́ nítorí pé kí nìyẹn? Nítorí pé Àdúrà was involved. Wọ́n ti bà case yẹn jẹ́. Ṣe rí lóòótọ́, Mohbad àgbàdájọ́ ọ̀ Ọlọ́run ni kíní àkọ́ ṣẹlẹ̀. Ó lè má jẹ́ 2026, ó lè má jẹ́ 2027, but mo mọ̀ pé there will be a day, there will be a year tí ìjọba kan máa lọ, tíjọba mi máa dé, tí wọ́n á dẹ̀ look into that case again. Á dàbí àlá lójú everybody. But for this current government, from this current regime, kò sí kankan tó ń jẹ́ justice for Mohbad mọ́, because ó ti tabálé, ó tabóko ni. Ọ̀rọ̀ yẹn tabálé, ó tabóko ni.
Ó ga o.
Now ẹ wò gbà tí Mohbad ṣaláìsí, Wùnmí jù nǹkan sí olórí Mohbad, Blessing jù nǹkan sí olórí Mohbad.
Yẹn lásán.
Bàbá Mohbad gbọ́ pé Blessing jù nǹkan síbẹ̀ o, ọtí Wùnmí ni wọ́n rán mẹ́nu. Ṣé wọ́n rántí Blessing máa fi pẹ́jọpọ̀ lóko tó jáṣẹ́ Blessing?
Ó fọ́ ni o. Ó fọ́ ni.
Ṣé mo kí bàbá Mohbad òkúta kan Kò gbà kan sọ̀rọ̀ pé Blessing jù nǹkan síbẹ̀?
Kò sọ.
Wọ́n dẹ̀ sọ ti wù mí.
Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sọ ti Blessing.
Wùnmí ni wọ́n rán mẹ́nu. Wọ́n sọ ti Blessing. Now ibi tí mò ń lọ nílé aláàjì, ṣé mo pé nínú ilé ayé yìí, tí ọmọ bá ti dẹni tó marry, púpọ̀ nù life ọkùnrin yẹn, ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Púpọ̀ nù àṣírí ẹ̀, ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Now káwọ́ sọ pé kákọ̀ fojú yìí wò pé Wùnmí ju nǹkan sí inú sàárè Mohbad bí ọkọ mi, mo fi eléyìí, mo fi protect yẹ o, ó yá, gba ẹ̀san lọ́wọ́ àwọn tó pa ẹ́ o. Ṣé mo kí ni bá bí Wùnmí? Wùnmí aláwọ̀ sọ pé àpé bí Ìbàdàn kan bá ṣe jọ fẹ́ràn ara wa tó, ikú ẹ̀ ó sì kàyéfì fún mi pé nǹkan tí mo sọ síbẹ̀ o, mo ní kó lọ jà, kó lọ gbàdájọ́ lọ́wọ́ àwọn tó pa. Ṣé mo pé Wùnmí lè ó lè sọ yẹn?
Ó lè change ẹ̀ síbẹ̀.
Now ó lè change ẹ̀ síbẹ̀. Now ṣé mo pé Blessing kò question Wùnmí wípé wáyé tó ṣe jù kan sínú sàárè àbúrò mi? Wùnmí kò question Blessing pé kí ló mú ẹ tó fi sọ̀kan sórí sàárè ọkọ mi? Ibi tí mo lọ rèé, gbogbo wọn, they are working hand to hand. Wùnmí jù nǹkan síbẹ̀, Mohbad, I'm sorry pé ikú ẹ ó tọwọ́ mi wá. Blessing jù nǹkan síbẹ̀, Mohbad àbúrò mi, jọ máa rọ̀rọ̀ lórí àbúrò ẹ. Àjọpọ̀ gbogbo wọn ní.
Sọ fún yín gbà yẹn pé nǹkan tí bàbá yìí ń practice, but time tí mò ń sọ̀rọ̀ yẹn, àwọn ìyá wa kàn wò pé kí láyé kò tó ń sọ yìí. Ṣé gbogbo ọ̀rọ̀ yóò máa padà jọra wọn báyìí? So Alhaji, ẹ má ẹ̀ka kò sẹ ẹ kó kọ́la o, ewé ló kọlà fẹ́ kọ́ o. Justice tó bá ti fọ́, anybody ò lè rówó gbà lọ́wọ́ anybody mọ́. Wọ́n ti mọ̀ bẹ́ẹ̀, òun náà ṣe sọ pé kí Sansitu lọ kó lọ go step back lórí DNA. So orí lọ́yà, àwọn lọ́yà kò DNA lọ́ máa wà títí gbogbo eternity.
Tó a fi parí.
So kò sí pé ìtọ́rọ̀ dé. Now, ṣíṣe sọ pé òun sọ́jà lórí DNA, pé orí justice ọba lòun fẹ́ gùn lè, kí ni achievement láti lọ ti step down lórí DNA?
Lórí DNA.
Ìgbésẹ̀ wo ló ti gbé lórí justice ọ̀hún gbàgbé kó ló bá báyìí? Ìgbésẹ̀ wo ló ti gbé? So who is fooling who? Alhaji, gbogbo àti gbọ́, kò sọ́gbọ́n dọ̀rẹ̀ mọ́, gbogbo ọkọ̀ tó wà ń dọ̀rẹ̀ tí ń lo táì. Bèbí ti jẹ́. So Alhaji, bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣe kọ́ Alhaji, ẹ máa kó sọ̀kọ̀.
Èmi máa sọ kó máa sọ̀rọ̀ pé ẹ̀kọ́ lẹ̀, ẹ̀kọ́ lẹ̀. Nígbà tí wọ́n gbọ́dọ̀ gbogbo wà tó bẹ̀ fi di mú middle of November, títún á tún jáde, títún á tún jáde, ẹ̀ títún á tún jáde wá. Ṣé ti rí nísìnyí ẹ̀ náà? Ṣé ti rí ara àṣàṣà yé bọ̀bọ̀ gbogbo? Wọ́n ti parí gbogbo ní lẹ́jọ́ náà, wọ́n kò ti sọ pé wọ́n dá sọ pé ó ti lọ, wọ́n ti lọ, wọ́n ti tẹ̀sẹ̀ kẹ̀sì. Èmi ti sọ fún bàlájì, ẹ̀jẹ̀ ká wà nǹkan bí sí. A lot of tí wà Nàìjíríà tá a fẹ́ ṣe, tá a lè ṣe. Ẹgbẹ́ ká gbọ́rọ̀ Mohbad, ẹ̀jẹ̀ ká gbẹ̀jọ́ lẹ̀. Àwọn family yóò rẹ̀ wọ́n kẹ́ mú àìsàn bá àwọn ìyá wọn àtàwọn bàbá wọn àtàwọn ọ̀dọ́ pẹ́ pàkúrú àwọn ọ̀dọ́ bá jẹ́ pé dáadáa láti kẹ́mítà forí rò ní àwọn ọlọ́mọdé ká tí wọ́n ti fẹsẹ̀ tó náà díjì. Irú ayé ẹ̀gbọ́n mi alẹ́kọ̀ọ́jọ́ ìtọ́jú bá nìkan tó ń ṣe ni o. Àwọn ọlọ́pàá tí wọ́n depression nílùú ní Nàìjíríà yẹn. Ẹ̀ kó máa sọ pé Nàìjíríà làwọn wà, àìmọ̀ game ni ẹ̀ ṣe bá ní ṣé ti rí nísìn, ṣé ti gbà ẹ̀mọ́ game lóòótọ́, àìsìmọ́ game lóòótọ́, àmọ́ game lóòótọ́. Aláàjì, ẹ jẹ́ ká sọ dọ̀rọ̀ fúnra wa. Iná mo sọ pé last time tí mo sọ pé ní ẹ jẹ́ ká wà nǹkan mí ṣe, ẹ jẹ́ ká wà nǹkan mí ṣe ká máa máa ṣe ìkẹ́kọ̀ọ́ Nàìjíríà tá a lè ṣe, tá a lè máa sọ ọ̀rọ̀ yìí. Bàbá yìí sẹ́ni bá ti ń kọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ló ń bọ̀ ká bá ti ń tọ́ lọ́wọ́, tó bá fẹ́ mú ọ lẹ́tọ̀ ìbá tó bọ́ sípò mi tó bá tó sọ kí la fẹ́ kí la fẹ́ wọ́n sí dámàrà fún. Aláàjì, èmi pé ó pẹ́ gbogbo lẹ́ni, ẹ jẹ́ ká gbé kẹ̀mí rò, ẹ wá kẹ̀mí wá. Aláàjì, ìjẹ́ mi wà tá a lè ṣe irú advertisement tí tó jáde lẹ́tí mo bá lẹ́nu yìí náà. Irú àyè àwọn tó wà ní kiri ẹ̀, wọ́n máa fún àwọn èèyàn ní orientation lórí àwọn developer. So gbogbo ẹlẹ́yìn tá a jọ ọ̀rọ̀ ẹlẹ́yìn, àwọn náà ti kọ́ wá sí pé àní kan ṣe ìgbà ó dábàá tó dábàá ti sọ fún ọ láwọn ẹ̀sìn bẹ̀rẹ̀ máa sáré sí. Aláàjì, ẹ jẹ́ ká wà nǹkan mi sí ẹjọ́ torí Ọlọ́run, nítorí àwọn ìyá wa, àwọn ìyá wa, torí ìlera lògùn ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí àgbàlagbà ti máa ń sọ, ìlera lògùn ọ̀rọ̀. Àwọn èèyàn yìí, wọ́n kẹ́ máa fún wa ní sleeping place. Nísìnyí tí ẹjọ́ ti jìbì nílẹ̀ mọ́ pé mo tẹ̀fẹ́ wo kí ló ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń sọ gbogbo yẹn ní ìṣẹ̀ṣe mọ́. So ẹjọ́ Aláàjì ṣe ní ọ̀rọ̀ ẹlẹ́kùn ayé bọ̀bọ̀ ti pa ìbọn sọ fún ayé bọ̀bọ̀ wòlíì ayé bọ̀bọ̀ ẹ̀ tí ìgbàlájì ẹ̀jẹ̀ gbọdọ̀ làwọn bóyá lẹ́lẹ́ tó máa gbà pé wòlíì ló sọ̀rọ̀. Wọ́n ti sọ pé kò sí ẹni tì. Àwọn bẹ́ẹ̀ ti pé wọ́n ti mọ tó máa fún ọ lọ́la, wọ́n kàn lè ti pé káàkó 12 lù ní. Wọ́n ti switch forward wà lẹ̀, ó tó fẹ́ gbé fún ọ lọ́la, ó tó máa ṣe ní ẹlẹ́wọ̀n yẹn, ó ti wà lẹ̀ tó máa sọ fún wa, ó ti wà nílẹ̀, wọ́n ti pìpì wọ́n kẹ́ jẹ́ kí 12 lù, kíjọba ti lù báyìí, ẹ̀ wá gbé síta, wọ́n á sọ fún wa pé ẹ̀ àwọn wà lọ́yà tó lọ́yà mi ló máa ṣe. Ayé bọ̀bọ̀ ti sọ̀rọ̀, ayé bọ̀bọ̀ ti sọ tó wọ́n, ayé bọ̀bọ̀ ti sọ tó plan wọn, game wọn, wọ́n ti sọ fún wa. Lẹ́yìn mi fi sẹ́ni mọ́ pé ẹ jẹ́ ká wá nǹkan mi sí Aláàjì, ẹ jọ tó lọ́lọ́, ẹ wá nǹkan mi wá fún wa. Ọ̀rọ̀ Amẹ́ríkà àti Nàìjíríà wà ń bẹ̀, China àti Nàìjíríà wà ń bẹ̀, tá lè sọ tó lè máa tẹ́lẹ̀ tó lè tó máa mú wa ẹgbẹ́ yẹn tó lọ́dọ̀ Nàìjíríà káwọ́ pé òkè ọ̀nà àbáyọ tó lè lè. Àwọn ní yóò fún wa ní kẹ́. Àwọn ní yóò fún wa ní kẹ́. Ayé ìṣe ẹ̀ ọ̀gbìn ayé bàbá ti sọ̀rọ̀ pé yóò fún ní tìmù yìí ló máa fún wa ní.
Ambassador, ọba adásètò tá a gbé wá lónìí. Ọba adásètò tá a gbé wá lónìí.
Ètò ẹ̀jẹ̀ kò sí kankan kò sí
Ọba sọ pé ká máa gbé nǹkan mi wá mọ́. Táwọn nǹkan mi bá wà, á máa gbé wá.
Ẹ ti sọ̀rọ̀ pé ọ̀dẹ̀ lẹ́wọ̀n ọ̀la kò sí kankan tó máa fún wa. Ju pé kó tó ń fún wa ní sítórì lọ. Sítórì ló tó máa fún wa. Sítórì ló máa fún wa lọ́la, kò sí nǹkan mi. Ní mo sọ pé ayé ẹ̀ ti parí ọ̀rọ̀.
Mi ṣe mo mọ pé òkìtà gbọ́ wá nìyẹn, mo mọ àlá, mo mọ ayé. So mo rọ̀ yín sẹ́yìn ọ̀la yẹn ẹ̀kọ́ lè 12 lọ́dún dé, 12 o'clock lọ́dún dé stéètì tí wọ́n lè tó fẹ́ fún wa. Ẹ̀gbọ́n mi ayékòótọ́ ti sọ pé kí ṣe regime ló máa fún wa ní judgment fún lórí ọ̀rọ̀ Mohbad. Kì í ṣe ẹjọ́, kì í ṣe àwọn ẹlẹ́, kì í ṣe àwọn Tinubu àǹkó yìí ló máa fún wa. Àwọn Sanwó-Olú kọ́ ló máa fún wa ní gbogbo kí n táwọn kiri. Gbogbo ọjọ́ tí mo lòdò wọ́n ti mọ tó wà ń bẹ̀. Sọ́jà àbúkẹ́ ń pàtí ẹ̀rí pé gọ́ọ̀mẹ̀ntì Lagos State gẹ̀ kò ní tí wọ́n rò kò rọ̀ ẹ̀jẹ̀ rò mọ́. Wọ́n ti wọ́n orí tí wọ́n rò mọ́. So bẹ́ẹ̀ ni mo fi sọ pé ìhun tó mọ̀ mi kọ̀ kú jáde ni kọ̀ọ̀kú tèmi ni mo sọ o, opinion tèmi lèmi sọ o. Ṣé ti gbọ́ mi, Aláàjì àti ayé gbogbo? Opinion tèmi lèmi sọ. Opinion tèmi lèmi sọ. Nítorí àwọn ìlera àwọn ìyá wa àtàwọn bàbá wa, èmi kì í sọ bẹ́ẹ̀ pé kí wọ́n má tó ti bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ rú. Ẹ jẹ́ ká máa tètè lọ́wọ́ àjẹ́ jẹ́ kí n bọ́lẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.